Ní abala àwọn ọkùnrin, ẹ jẹ́ ká yà sọ́dọ̀ àwọn oní tíátà. Ọdún ọmọ Adékọ́lá àti bọ̀dá mi Arijan, Possible the actor.
No, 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 ẹ dúró, ẹni sọ̀rọ̀. Kí ló dé tó fi jẹ́ pé àwọn méjèèjì yẹn lẹ dárúkọ?
Ẹ torí pé a mọ̀ pé Abẹ́òkúta lẹ ti wá, Abẹ́òkúta náà ni àwọn náà, so ó ṣeéṣe kẹ́ ti collide, kẹ́ ti pàdé. So àwọn ọkùnrin òṣèré takuntakun méjì yẹn, kí lẹ lè sọ nípa wọn fún wa?
Ṣé ráwọn méjèèjì tẹ béèrè lọ́wọ́ mi nípa wọn yẹn, torí pé ẹ ti béèrè ló máa jẹ́ kí n sọ̀rọ̀ nípa wọn. Ká ní pé ẹ ti kọ́kọ́ pè mí tẹ̀ sí kọ́nà kan wípé ta ló fẹ́ mi ní jẹ́ kẹ́ ẹ dárúkọ wọn pé kí n sọ ọ̀rọ̀ nípa wọn, torí pé Yorùbá máa ń pòwe kan wípé tẹ bá gbé ọkọ́ fún ẹni tí ó ní tó ní injury ní brain pé kó roko, ọ̀dọ̀ ara ló máa lọ sí. Ṣe understand? Yorùbá àkọ́kọ́ ni wípé Ọdún Adékọ́lá Fadá ọkọ Káró àtijọ́ wà tipẹ́ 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 gan-an, ó ti pẹ́. Ọdúnládé Adékọ́lá jẹ́ ọ̀jọ̀gbọ́n, ọlọ́gbọ́n, onímọ̀, olóye tó dẹ̀ níwà ìrẹ̀lẹ̀. Kò ń ṣe ibi tíátà láti pàdé o, ibi orin kíkọ.
Orin kíkọ?
Bẹ́ẹ̀ ni.
Àwọn náà kọrin rí? Àmọ́ pọ́n máa ń kọrin náà movies wọn dẹ́ẹ̀dẹ́.
Inú movies kẹ̀, Ọdún ti bẹ̀rẹ̀ sí ní kọrin láti inú chọ́ọ̀chì, choir master. Ah, he knows everything about music. Ọdún, tẹ́ ẹ bá kọrin, tẹ́ ẹ bá flat, Ọdún á sọ fún yín pé, ah, eléyìí tá a bẹ̀rẹ̀ orin látòrí he tó lọ ń hẹ́ndẹ̀ sórí g bólẹ́ tí mélèé wà. Ọdún mọ music dáadáa. So àti bí orin láti mọ́ra, láti bí orin kíkọ láti mọ́ra. I'm talking about nígbà tí mo ń ṣe producer, tí mi ò tí ṣe album tèmi, tí mi ò tí jẹ́rẹ́ àsàlátù. Ọdúnládé Adékọ́lá náà ti wà, ó ti ń ṣe fíìmù, ó dẹ̀ ń kọrin ní church, ṣùgbọ́n kò tí ì sí orúkọ nígbà yẹn. Sẹ́ni kankan tó tí ì lórúkọ nígbà yẹn, kò sẹ́ni tó mọ̀ yìí pé bí ó ṣe máa padà jẹ́ leléyìí. Ṣùgbọ́n ẹni tí àwọn kan wà tó jẹ́ pé ẹ̀bùn ti wà lára wọn tipẹ́tipẹ́, ògo yẹn ti ń ṣáná tipẹ́tipẹ́, ó dàbí wúrà, gold, jẹ́ pé gold ni kọ́ ife tí mo gbé dání yìí, kí eruku ti wá ta sí lára, kó wá kàn kú ìgbìyànjú táratára tí fi kàn fi wá hanky kan fi sínú omi kálá fi nù káyé fi rí i pé, ah, ayé kìíní yìí ń ṣàyìn báyìí. So ògo yẹn ti wà lára Ọdún tipẹ́tipẹ́ gan, so a ti mú mọ́ra tipẹ́. So èmi kàn máa ń wọ ẹlòmíì tó bá kàn ń sọ wóróworó, ah, a máa kí ní ọkàn kò tẹ̀ dá wa lóhùn ni. Ọdún kì í ṣe bẹ́ẹ̀ tó ń lo kí tí ò dá ẹ lóhùn sí mi. Ìwọ gan ti ìkí àbòsí ló kí. Tíyàn bá kíyàn ní kí àbòsí, èèyàn ní dẹ́ni ẹ lóhùn, ìyẹn ti máa rò pé ó dà pé ẹni yìí ó ní gángan gan. Tí n bá dẹ̀ dá lóhùn, ó máa fi àbùkù tí ẹ yẹn á fi rẹ́ mi lára. No, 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 no. Ọdún ń ṣe èèyàn bẹ́ẹ̀ yẹn. Ó máa ń respect everybody. Kò sí ẹni tí kò lè bá ṣe eré, kò sí ẹni tí kò bá ó dáa gan. Kì í kàn fi business ẹ̀ báyàn ṣeré. Ṣe ẹ̀ dẹ̀ mọ̀ pé gbogbo ẹni tó bá ti ń fi business ẹ̀ báyàn ṣeré, ìgbésí ayé ẹ̀ ló fi ń tàfàlà yẹn. Ìyẹn kan lórí Ọdún Adékọ́lá. Ṣe rí Àríjàn tẹ dárúkọ yẹn, Olú ọmọ olówó Ìgẹmọ, Lukman is my friend. Kí ló dé tẹ́ fi ronú àwọn méjèèjì yẹn gangan? I don't know.
Gẹ̀ẹ́sà tiẹ̀ fún wa ní ìkọ̀kọ̀.
Irọ́ ni, ẹ lọ ẹ ti wádìí, ẹ ti lọ ṣe wádìí kan.
Ẹ fún wa.
Ẹ ti lọ ṣe ìwádìí kan. Ṣé ẹ rí Àríjàn tẹ́ ń wò yẹn? Hey! Onígbàngbàrò ni o.
Oní what?
Gbàngbàrò. Tí wọ́n bá ní onígbàngbàrò lèèyàn, number one gbàngbàrò, gbàngbàrò gidi gan. Ó kọ̀wọ̀ sí i. Bá a ṣe mọ́ra pẹ̀lú Àríjàn ni wípé mo jẹ́ olólùfẹ́ Àríjàn tí máa ń wò wọ́n nínú movie, máa ń like ẹ̀ gan. Máa ń like tí kò sí movie tí Àríjàn bá ti wà nínú ẹ̀, mo máa ń fẹ́ ń wò. Gbogbo movie tó bá ti wà ńbẹ̀, mo máa ń fẹ́ ń wò. Àdẹ̀ àjọ ń gbé lábẹ́òkúta, but a súnmọ́ra wa kò sí pa tábàárà wa ń kíra, but a kì í sọ̀rọ̀. I don't know anything about him before.
But mi mọ kí ló tiẹ̀ ṣẹlẹ̀ ọjọ́ kan bí àwọn pè mí pé kí wọ́n bá wọn act fíìmù kan, ó wá jẹ́ pé Àríjàn ló ń direct Movie yẹn.
movie.
So láti bẹ̀ ni ó ti rí ìsọ̀rọ̀ sí mi wípé, "Ah, eléyìí olólùfẹ́ wa lélẹ̀." Tí entertainer tí àwọn tó nífẹ̀ẹ́ èèyàn kan sí, kí èèyàn kan sì tó nífẹ̀ẹ́ mi sìn, tó like mi, tó bá rí mi níbì kan, á ní, "Ah, Alhaji." Àti sáwọn tó máa béèrè owó lọ́wọ́ èèyàn, ẹlòmíì náà nífẹ̀ẹ́ èèyàn, á béèrè owó lọ́wọ́ èèyàn ni. But àwọn kan wà tó nífẹ̀ẹ́ yín, á ní, "Ah, Alhaji, ah, mo máa ń like orin yín gan, kíni kan kíni kan." Oh, Alhaji kò lè mú alcohol náà, ó ti lọ ra malt wá, ó ti lọ ra kíní kan wá, ṣé máa jẹ ẹran dídín? Ah, tí ò bá ti ń ṣe ẹlẹ́dẹ̀ máa jẹ, tí ó dẹ̀ kí ń ṣajá máa jẹ. Ó ti ra wá, ó ti foríṣiríṣi nǹkan, ó ti fi ṣe mí lálejò. Olólùfẹ́ mi eléyìí, èmi náà wá ṣe bẹ́ẹ̀ fún Àríjàn ẹni tí mo like. A máa ń ríra tẹ́lẹ̀ o, but àjọ jókòó sọ̀rọ̀ dáadáa rí. Inú mi wá ń dùn gan. So ọjọ́ yẹn mo feel bí àwọn tó jẹ́ olólùfẹ́ wa yẹn, báwọn náà ṣe máa ń feel tán bá rí celebrity tí wọ́n like. Inú mi dùn gan lọ́jọ́ yẹn. Wọ́n á ní, "À, báwo ni? Kí ló dé tẹ̀ kan ra wúwẹ́ fún mi, ra wúwẹ́ fún mi, kí ló dé?" Mo ní, "À, mo fọ́ fún yín pátápátá pátápátá, bẹ́ẹ̀ ṣe ń ṣe yẹn gan, inú mi tún ní ah," because ó ní bí ó ṣe máa ń act nínú fíìmù yẹn gbọ́dọ̀ tó máa ní, "Kí ló tẹ̀ kan ra wúwẹ́ fún mi sẹ́fẹ́ pa ẹgbẹ́ pátápátá, kí ló tẹ̀lé gángan?" Mo ní inú mi wá dùn, mo wá rẹ́rìn gan. Ìkan tí mo máa ń wo orú fíìmù tó rí lójú ayé yẹn gbà mí o. So àtọjọ́ yẹn bá ṣe jọ dọ̀rẹ́ nìyẹn. Ó ṣe di pé kò sí nǹkan tí fẹ́ ṣe, Àríjà máa wà ń bẹ̀. Kò sí nǹkan tí Àríjà fẹ́ ṣe, èmi náà máa wà ń bẹ̀. Even àwọn movie kọ̀ọ̀kan tí ó máa ń ṣe, ó máa ń invite mi síbẹ̀, èmi náà máa act nínú ẹ̀. So, and he's a very nice person. Ó ní gbangba rò gan. Ah, tó bá kọjá, tó bá ti tẹ̀ mọ́lẹ̀, tó bá wọ̀ ẹ́ lọ báyìí, tó bá tún padà, tó bá tún tẹ̀ mọ́lẹ̀, tó bá tún ẹ̀ lọ báyìí, tó bá nílẹ̀ kẹta, tó bá ti ń bọ̀, àwọn fẹ́ kan gbàbẹ̀ yẹn, gbàbẹ̀ yẹn, ah, ó fẹ́ kọ́ mi lẹ́sẹ̀ rí, kí ló ṣẹlẹ̀?
Bọ́dẹ̀ ṣì máa dún nìyẹn.
Ah.
Ajẹ́rìí Àsàlátù, ẹ ṣé gan, mo dúpẹ́.
Oh, he's a friend of mine. Yes,
Ní abala ti àwọn obìnrin, ẹ jẹ́ ká wo Àǹtí Bisola Badmus àti Òbí Rere. Kí lẹ lè sọ nípa àwọn obìnrin takuntakun yìí? Torí kan òṣèré, kan olórin. Kí lẹ lè sọ nípa àwọn méjèèjì yìí?
Ok, àwọn méjèèjì jẹ́ èèyàn mi, èèyàn dáadáa dẹ̀ ni wọ́n. Alájà Amina Tóbi Rere, ah, mo fẹ́ lè sọ pé a jọ jáde at the same time ni. So Ọlọ́run dẹ̀ gbà fún Alájà Amina Tóbi Rere, Ọlọ́run gbà fẹ́rẹ́ Àsàlátù náà, Ọlọ́run ò fi ẹnìkan pa ẹnìkan lẹ́kún nínú wa. But along the line, kí ló dé tẹ́ tó fi béèrè Òbí Rere gangan àti Bisola Badmus?
Ẹ mọ̀, àwọn ẹlẹ́nu òròfó náà ni wọ́n send ẹ̀ náà ni mo ṣe béèrè.
Ṣé rí? Alájà Òbí Rere, nígbà tí collaboration ta máa ń ṣe nínú orin Islam nígbà kan tó wáyé, tí mo fi mọ Òbí Rere dáadáa ni wípé a jọ ṣe collabo yẹn gan-an, a jọ ṣe collaboration yẹn gan-an, débi pé nígbà yẹn àwọn èèyàn wọ́n ní, "Ah, Òbí Rere, òun dẹ̀ níyàwó Èrè Àsàlátù o, Èrè Àsàlátù dẹ̀ lọ́kọ Òbí Rere o," kíní kan kíní kan.
Sórí bẹ́ẹ̀.
So nígbà kò rí bẹ́ẹ̀, even till now tá àti ẹ̀ ṣe collabo mọ́ báyìí sìn, àwọn èèyàn tó bá ti rí mi á ní, "Alájà mi náà ń kọ́ ó," màá ní wọ́n wà dáadáa.
Wọ́n wà náà ni, àbí?
Wọ́n wà náà ni. So, and she's a very nice woman, she's good. So ó dẹ̀ lẹ́mìí rẹ̀lẹ̀, ó náà máa ń ṣe dáadáa, ó máa ń ṣe dáadáa gan. So bákan náà, Bisola Badmus, Àdùnní Adé, olóríire ni Bisola. Mi kò sí nǹkan tó fẹ́ sọ nípa Bisola Badmus tó ju pé dáadáa ni, ọmọ dáadáa ni, èèyàn dáadáa ni, ẹni tó jẹ́ pé tó bá rí nǹkan oní nǹkan, ó máa ń gbárùkù tì í ni, kò dẹ̀ kí n fojú pa èèyàn rẹ́. Bisola Badmus, a súnmọ́ra díẹ̀ níwọ̀nba, a súnmọ́ra púpọ̀, Ṣùgbọ́n ìsúnmọ́ra tá a súnmọ́ra àti Bisola Badmus náà kò ní sọ pé kí n má lè sọ díẹ̀ nípa ọ̀rọ̀ ẹ̀. Bísọ́lá ìyẹn, ó lè yọ ojú ẹ̀ báyìí fẹ́ni tí ò ríran yìí pé gbà tí ẹ lọ fi jẹ́ kí èmi jókòó síbi, ìwọ lọ fi ojú títí ní lọ fi ríran mọ́. Tó o bá lò ó tán, kó mú padà wá. Tẹ́ni ò bá tún wá mú padà wá, kò tún ní fi lọ wípé ẹ gbà mí, mo máa mú ojú mi fún Sàró, Sàró máa dojú mi padà kẹ́. Táwọn bá ṣe wá béèrè lọ́wọ́ ẹ̀ wípé à ojú kan tí kí ló dé ló ṣe máa sọ pé mo máa yọ fún lágbájá báyìí ni. She is a very good person. Ó dáa, Bísọ́lá dáa gan, alálùbáríkà ni. Mo ń fẹ́ àkókò yìí ṣàdúrà fún òun náà àti everybody àti gbogbo àwọn tí ẹ béèrè nípa ọ̀rọ̀ wọn lọ́wọ́ mi àti gbogbo celebrity àti èmi fúnra mi náà pé Olúwa kó jẹ́ kí gbogbo wa máa lọ sókè, ká má jábọ́ o, ká burú kankan má ṣẹlẹ̀ kankan nínú wa. Àìsàn tágbára wa ò gbé, Olúwa kó má fi ṣe wá. Àìsàn tó bá ti kọjá pé kára Panadol Extra, orí fífọ́ kákan ó tán, Ọlọ́run má fi kan ẹnì kankan o. Àìsàn tó máa ṣèyàn tó máa ní ẹ lọ dáwó fún un kára ẹ fi yá, ó ti ta nǹkan ní ẹ̀ tán, ẹ má jẹ́ kó kú, Ọlọ́run má fi ṣe ẹnì kankan àti gbogbo ojú tó ń wò mí pátápátá. Ọ̀làlá haúlá wàlà quwwata illa billahi al-aliyyil azim. Tẹ́ bá jẹ́ kí n máa lọ báyìí, inú mi á dùn.